Mo sọ láàárọ̀ yìí. Mo sọ láàárọ̀ yìí. And the
Wunmi sọ pé òun fẹ́ ṣe DNA òun separately now. Àwọn people yìí jáde, wọ́n jẹ́ kó yẹ ẹgbẹ́ tí ò bá jẹ́ pé ó ní nǹkan ní wáyé tó yẹ fẹ́ ṣe separately.
Now lọ́dọ̀ Papiano lé ní sí, wọ́n ní lọ́dọ̀ Papiano lé ní sí, wọ́n ní kí wọ́n post ẹ̀ káwọn rí. Ẹ lè wá àwọn káwọn rí.
So imagine now.
Ṣe níbi mẹ́ta
So now the thing is, are we going to subject ourselves to move with these people's space? Àwa ti wà níwájú tipẹ́ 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 tipẹ́, rather than you meeting up with us, ẹ̀ ń fà wá sẹ́yìn. Adídbìn nígbà tí Wùnmí ti jáde tí àwọn lọ́ọ̀yà sọ pé okay o, give us the order to go and do this thing on our own. Ní gbogbo yín ti sọ pé okay, that's nice, at least go and do your own. Tí bàbá náà bá dẹ̀ ṣe tiẹ̀, fine, they will compare and contrast, but you people were against it. Now, what I've been expecting today from these people who call themselves justice seeker is the fact that exactly what next? Mo dẹ̀ ń gbọ́ tàyàn kan sá, and sometimes, and maybe let me clear this today. Maybe for people who are not familiar with this case or who are joining us or lára wa tó get it dáadáa, who in their heart of heart or in their mind they are still thinking like, tí ò bá sí nǹkan kan bẹ́ẹ̀ náà, why tí Wùnmí ò ṣe kàn lè lọ ṣe DNA kó dẹ̀ post ẹ̀? Wùnmí cannot do it because láti ìbẹ̀rẹ̀ gbogbo kínní yìí, what see and his whole team made the whole world to realize is the fact that the DNA will lead them to the cause of death. So the reason for the DNA láti ìbẹ̀rẹ̀ was not even to determine if Liam o bóyá ọmọ ọmọ ò ní lóòótọ́ o àbí kò ń ṣọmọ ẹ̀. It was to determine the cause of death in a criminal investigation. And that is the only reason Ọmọwùnmí has also decided to say like, tó bá jẹ́ pé nǹkan tẹ́ fẹ́ ṣe leléyìí, then we have to go through the court. The court has to witness the process. If truly they don't have anything to hide, if truly they don't have anything to hide, why are they saying the court should not be involved in the process? Àkàtàkì ẹ ìbọn ti ṣe kan ní WhatsApp, àwọn ti ṣe kan, mi understand báwo ni ti WhatsApp yẹn ṣe kàn yín. Ìtàn ṣe ní WhatsApp yẹn, how is that your business? At least ẹni tó leak WhatsApp, ṣé bó sọ fún pọ́n ṣe ẹ̀sán kó fún yín ní result now? Ẹni kó fún yín ní result now. For over a year, if you go on these people's platform, all of these people, from Papranano to York to any one of them, to Buki or anybody, you keep seeing these people writing DNA is a must, DNA is a motive, DNA is a must, DNA is a motive. If DNA is a motive and you guys have been everywhere for over a year shouting DNA is a motive in the cause of this guy's death, how come today, all of a sudden, everyone is saying Wunmi should just go and do it? Should just go and do what? Mo gbọ́ lé ní tí kan mi mọ̀ bóyá Paparano lẹ́ ń stream earlier, tí wèrè òsínwín kan sọ wípé obìnrin ló mọ ẹni tóun lóyún fún. And in my head I'm like, as Ọmọ́wùnmí for once come out to deny the father of her child? Ṣé Wùnmí ti jáde lẹ́ǹkan ní kó sọ wípé à mi ìṣó ẹ̀ tó fún mi lóyún o, àbí ṣéyàn kan ti jáde within the public bẹ́ẹ̀ ṣe ń pera yín kó wá claim ọmọ yìí pé à èmi mo lọ́mọ yìí? Àbí èèyàn kan ti jáde rí kó sọ wípé à èmi pẹ̀lú gẹ̀ yìí o, a jọ wà ní time báyìí o, time yẹn dẹ̀kẹ̀rẹ́ ó fẹ́ súnmọ́ time tó sọ wípé òun lóyún yìí, so mo fi pé mi mo lóyún? Ṣéyàn kan ti jáde rí kó wá claim ọmọ? No one has come out to claim anything. This lady has not come out to say like, oh, I have another person aside this man. Even the husband before his demise did not as in any way made any indication that says like, oh, this boy is not my son. He even went as far as tattooing the name of this boy on his body. We've actually heard from not one or two people that even the upcoming album that he was supposed to release before his demise was actually the name of this boy.
Dẹ̀mú réyàn èèyàn kan sá kí ẹ obìnrin ló mẹ́ni tó lóyún fún, ó yẹ kó lọ ṣe. For who? Is she the one doubting the paternity of her own son? Are you not the one looking for it? And all of a sudden, as of today, everybody is now trying to twist everything. Àṣé kí n sọ nǹkan tí mo ti rí inú gbogbo kíní yìí láti day one is the fact that, do you know that on the side of these people, they don't even want to take responsibility for their own failure? Níbi tán ti fail, àwọn people yóò lè take responsibility pé, ah, I fail in bíbá yìí o. They always want to hold someone responsible. Wọ́n gba yín lórí GoFundMe. Go and check them. Once they talk, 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 talk everything, tó bá fẹ́ fàdàgbà ìrílẹ̀ orí Ọmọ́wùnmí ni. Ẹ lọ́ọ̀yà compromise, tó bá máa sọ gbogbo ẹ̀ from zuzuzuzuzu, orí Ọmọ́wùnmí ni. Me understand. What I feel like, I've been going around these people's platform. I feel like as of today, they should come to reality and start asking themselves three questions like, how many lawyers are we going to use on this case? Kí ló lè tó yìí? Kí ni case yìí dá lé lórí gangan? Is that how everyone has compromised? What exactly is it about this guy's death in over 2 years that these people make it feel like there is one big deal to this whole thing? Any small thing that does not go your way, they've compromised. Government mú pathologist àti pathologist tí wọ́n wá kó ṣe test, kó ṣe everything, ó gbé result ẹ̀ wá. You guys went to court to go and challenge it wípé ẹ gbà, ẹ gbọ́dọ̀ ṣe tiyín ni, ẹ gbọ́dọ̀ ṣe everything. You guys were even jubilating like, oh, the second autopsy is going to reveal so many things and everything, only for the second autopsy to come out and ó correlate mọ́ ètí government ní. Then it is, oh, pathologist yín ó ti compromise, ó ti ṣe kìnnì kan, ó ti. Why is it that everything that has come out in this case from their circle they've always said it is compromised, tí ó dùn mọ́ wọn nú? Because let us be sincere. Ní side bíbá yìí, I could remember when the whole DNA this thing was going on and everything. I could remember pé ní time kan gan, ó kọ̀ sí issue bíbá yìí when some people were saying like, oh, Josie does not have the right to request for DNA. Àwọn kan sọ wípé no, ó ṣe kí nǹkan, and it got to a point where they say like, okay, you know what, maybe a compromise should be reached. If Josie wants to do the DNA, he should do it. Some people were against it. I said like, no, ọkọ má gbà fún, kò yẹ kó ṣe é, ó máa lé antecedent fún kíní kan kíní kan kíní kan kan. But when they went to court and they agreed that, okay, Josie should do the DNA, they called Omowunmi, do you agree to it? Yes or anything. Mi gbọ́ èèyàn kan bíbà yìí ní side wa yìí láti ìgbà tí case yìí ti bẹ̀rẹ̀ kó sọ wípé anybody wà compromised. Mi gbọ́ rí. Konibaje was arrested from our side. Either we like it or not or whatsoever, King White was arrested on from our side. Àwa ò sọ wípé ọlọ́pàá compromise, wọ́n gba bribe, wọ́n ṣe kíní kankan. We've never said anything. The whole wọ́n ti compromise, wọ́n ti ṣe everything, it is coming from these people's side. After all over a year of coroner inquest, at the end of the day, the magistrate compromised. David Fadele, àbí ṣé Fadile ni, I don't know his name, their first lawyer kò mọ̀ ṣe. Barrister Odumosu, Barrister Odumosu compromised. Ẹ lọ gba SAN. As of today, SAN compromised. Why is it that everybody tó wà directly involved nínú case yìí, tó ti rínú, Tó ti rí ìta case yìí ní side ọ̀dọ̀ yín, tó ń bá jáde, tó ń bá sọ fún yín pé bí kinní ṣe rí leléyìí, ẹ máa sọ wípé wọ́n wà compromised? Because these are the things I'm not getting. Anybody tó rí inú, tó rí ìta lórí case, tó bá jáde, tó bá sọ fún yín pé à kíní yìí bó ṣe rí leléyìí o or anything, the next thing they are going to tell you is compromised. Wọ́n ti sanwó fún ni, wọ́n ṣe kan. But ẹ̀yin, ẹ jókòó sí ilé yín, ẹlòmíì jókòó sí diaspora, ó ṣe kí nǹkan, ẹ̀ ń fọwọ́ lùyà, ẹ̀ ń sọ wípé ẹ̀ ń wá justice. Till today, none of these people have asked, like, the case of the embalmment tó ń gbé Darosha, Àdúrà àti Wùnmí lọ sí Zone 2 ngbà yẹn, what exactly is the outcome of that case? Why is Josie not talking about it again? They don't want to know. Ẹgbà ẹ̀ ó sàn nígbà tẹ gba SAN yìí, bọ́n ṣe ń pọnlé, "Oh, this SAN is going to ṣe kíni kan, is going to ṣe kan." At the end of the day, ẹ wo bí tí SAN gbé wa dé. I was listening earlier and I heard some people saying, ẹ bóyá owó ló ṣe kíni kan. Èmi ò lè blame SAN o, because even arm robber àbẹni tán rí ìbọn lọ́wọ́ ẹ̀gán pòun ló pààyàn, ó máa ní lọ́ọ̀yà tó máa defend ẹ̀. Iṣẹ́ lọ́ọ̀yà ni lọ́ọ̀yà ń ṣe. But we can all see as of today wípé lọ́ọ̀yà yìí advice wọn now. Lọ́ọ̀yà yìí advice wọn, this is what you should do, this is what you should not do. At least by now, mo tiẹ̀ ti rò wípé bí a pé Biafra lọ́ọ̀yà wọn àbí Nnamdi Kanu lọ́ọ̀yà wọn gan, wípé ó ti máa resume iṣẹ́ fún àwọn public ni. By now, mo ti feel pé public lawyer ti máa resume iṣẹ́, 'cause mo fẹ́ wo ibi tí yẹn náà fẹ́ gbé gbà. We just have to be sincere with ourselves. What nonsense are these people doing? We need this justice. Yomi, you've told us already that Damola has confessed. What has Damola said? Is it that the police are now trying to hide the evidence that you've gathered or what? Come out and tell us now. Kò jẹ́ kó jáde kó wá máa play Yusuf Ọlátúnjí fún wa, kó máa play game. Ìyẹn kọ́ la fẹ́ gbọ́n sìn yìí. Níbo la bọ́rọ̀ wá dé sìn? Mi mọ̀ ṣé ní ìní àbáná lèèyàn kan bí ní question wípé Alpha pẹ̀lú Dàmọ́lá ṣọ́ọ̀tì release àbọ̀n tí release ẹ̀ àgbọ̀n kankan náà. Ṣé Dàmọ́lá ṣì wà l'underground cell níbi tó jẹ́ pé kò lè rọrùn, kò lè rí nǹkan kan láti ibẹ̀ báyìí, ó di gbére, ó di gbó? Ṣé bẹ́ẹ̀ ni Dàmọ́lá ṣì wà? Because these are the questions we need to call this guy out sometimes. Mi mọ̀ bóyá bó ṣe ní lára tèmi ni. Ah, ibi tí Dàmọ́lá wà, inú àjálẹ̀ ni, kò lè rọrùn, kò lè ríta láti ibẹ̀ báyìí, prison straight, ẹ̀wọ̀n na prison. Ṣé Dàmọ́lá ti dé Kuje prison ni? Ṣé ti gbé dé court? Kí lẹ charge ẹ̀ fún? Kọ́sẹ́ mi ò mọ̀ bóyá ń release Dàmọ́lá o àbọ̀n tí release ẹ o, ṣó sì wà in prison? Because to me, I feel like maybe Dàmọ́lá is still in prison. Ṣé Dàmọ́lá ṣì wà in prison? Ó dé kó fún wa l'update ń pa Dàmọ́lá mọ́ náà. Wọ́n á ti jáde wá sọ pé ah, orin tó kọ lé ní nǹkan tó sọ, àwọn ten track, àwọn ten track yẹn ẹ̀ tí rẹ̀ lómi mú. Ṣé ẹ tí ì rí ẹlòmíì mú nínú àwọn olè tó nínú àwọn tó ń track yẹn? Damola, I mean, Yomi needs to be serious with all of this now. It's not a Adura chat me, Adura chat, Adura chat. Okay, go arrest Adura now. Because if what you are claiming every day when you come online is Adura chat you, why did you now leave Adura tó lọ gbé Dàmọ́lá? Tó bá jẹ́ pé lóòótọ́ bó ṣe ń sọ ẹ̀ náà ni pé Adura chat me, Adura chat me, why tó ò ṣe lọ gbé Àdúrà tó fi tó yẹ jẹ́ pé Dàmọ́lá ló lọ gbé? There are things we need to be sincere. We need to start calling these people out because ẹ̀yin lẹ promise wa pé fẹ́ gbé wa délẹ̀ lérí anti justice làwa wá ti gbà. But by now, ó ti yẹ ká jẹ́ ká máa ṣe nǹkan míì. Ẹ gbé wa débẹ̀ now. So o tún ti ń wá nǹkan míì tó tún máa lò, ó fẹ́ lo scope gbogbo yẹn out, cover it down.
Tó bá tún ti cover yẹn down, tó bá tún ti dọ̀la, á tún lọ gbé nǹkan mi jáde again. Àwọn wèrè òsínwín tán ní nǹkan tó fẹ́ fowó yẹn ṣe náà, wọ́n á tún lọ donate fún. And lójú tèmi ń sìn yìí, ó ti fẹ́ máa dàbẹ́ ní pé àwọn èèyàn kan gan ló ń donate fún Yomi gan. Ó dà ń pọ́ níbi tó yẹn ti ń wá. Ó lójú tèmi sún fẹ́ dàbẹ́ ní pé ó gbogbo kinní yìí ó lájẹ̀ndá, ó níbi tó yẹn ti ń wá, tó jẹ́ wípé wọ́n kàn máa lò ó pé òkè ẹ̀ tá a bá fẹ́ fún ẹ lówó mọ̀ à ní lò báyẹn, wàá kàn lọ ṣe bẹ́ẹ̀ ní pé kinní kankan. Ó dà pé nǹkan tó tún ṣe é sí nìyẹn. Èmi ò wá interested yóò bóun Yomi àti ọmọ failure kọjọ bára wọn sùn kọjọ lọ, ìyẹn ò kún àwa. Òṣì tó bá yín ní side ibẹ̀ yẹn nìyẹn, ẹ máa ṣe lọ, gbogbo yẹn ò kàn wá, gbogbo explanation yẹn kò kàn wá. But ibi tó lóun gbé wa lọ yìí, ó gbọ́dọ̀ gbé wa débẹ̀ o, ó gbọ́dọ̀ gbé wa débẹ̀. So if some people tó bá jẹ́ pé bí a pé òun lo pa wọ́n níyè rẹ̀ ipe à iye wọn ò ní sọ sí, wọn ò ní rántí, wọn ò ní question yẹn, èmi ò sínú gbogbo àwọn yẹn o. Yomi a máa bí alpha case Dàmọ́lá yìí ń bo lẹ́ba dé. Àwa lè scope yẹn, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn mi lè sọ fún yín báyìí because pé ìwọ tó ń dé nígbà tẹ fẹ́ arrest, kẹ tó arrest, tẹ arrest tán, tẹ ṣe everything, gbogbo ẹ̀ ló ń gbé wa débẹ̀. Ó wá di kinní kan wá sọ kí ẹ má worry, ẹ má ṣe kan. Where is Damola, Yomi? Because the last time tèmi omi ìmọ̀ tẹ́lómi, bóyá ẹlòmí ti rí Dàmọ́lá, tèmi rí Dàmọ́lá, Yomi, ọ̀dọ́ ẹlẹ́mi ti rí ìwọ ló ṣe fídíò mi tẹ́ ti ń gbé lọ sàbújá. So how far is it that as an human rights activist tó ń pera ẹ, is it that you are still holding Yomi, I mean Damola, in that underground cell, abẹ ti charge ẹ sí court? As human rights activist tó ló ń jàjàgbara fáwọn èèyàn ò fẹ́ ṣe, and because I'm very very sure you will not want to use a wrong to right another wrong. So where's Damola? Has he been released? Jáde kó sọ fáwọn tiẹ̀ náà. At least àwọn kọ́lá pé òkè ah case yìí o, ibi tó bá dé rèé o, bó ṣe ń lọ rèé o, bí kinní kan ṣe ṣe délé, bó ṣe ń fún èèyàn l'update back to back. Dàmọ́lá ti kọrin, ó ti ṣe CD, nǹkan tó ti ṣe, audio ẹ̀ tó wà lọ́wọ́ yín. In fact, there was a day bí ìmọ̀ bóyá ẹlòmíì gbọ́ tó sọ wípé òun ní lọ́wọ́ bọ̀ tóun ò ní play ẹ̀. Ẹ nǹkan tọ́mọ yẹn ti sọ, òun ní lọ́wọ́ bọ̀ tóun ò ní play ẹ̀ ń sìn. So where's that confession? Or is this one going to be another CCTV video tó máa tún dé lọ́la tó máa sọ wípé èèyàn kan ló send ẹ̀ sí, wọ́n ti compromise ẹ̀? Yomi, no give, ló máa fọ ọlọ́pàá lélẹ̀ yìí o, gbé fún public direct so that anybody bá fẹ́ compromise ẹ̀, information tó wà everywhere ni. Jẹ́ ká gbọ́ nǹkan tí Dàmọ́lá sọ nípa Wùnmí, because ẹ ló ti kà bí gbogbo ẹ ṣe ṣẹlẹ̀ pẹ̀lú baba Liam, gbogbo ẹ̀ ló ti sọ fún yín. So what exactly are you saying? If we've had all of this information, ẹ jọ torí tọ́lọ́run, kí ni justice náà people ìtún wá? By now I feel everybody should be supporting Yomi or should be asking Yomi pé jọ Yomi, information tó wà lọ́wọ́ ẹ̀ yìí, gbé síta fún wa. Àbí iṣẹ́ tó máa sọ wípé wọ́n tún ti ambush confession o Dàmọ́lá ni? Ah, títí kan bàbá bébì, gbogbo ẹ̀ ló ti kà pátá, ó ti kọrin lọ. Tẹ bá gbọ́ nǹkan tó sọ gan, ẹ̀rù á bà yín. Kí ni nǹkan tó sọ? Ẹ kí Wùmí o, àwọn ẹni tó bá ṣe kéré kan kó lọ report rẹ̀ sàbújá. That's not it. Àwọn ẹni tó wà níbẹ̀, jẹ́ kó invite Wùmí náà. Àbí ó ṣàní bẹ́ẹ̀ ṣe track Dàmọ́lá dé court, ẹ track Wùmí náà náà, ẹ track Wùmí náà kẹ́ lè gbé ẹ arrest. We are giving, ah, ẹbí ò mọ̀ bóyá bẹ́ẹ̀ mi nìkan dẹ̀ mò ń rí ni. Jọbí, we want, ah, we are waiting for that news tó máa gbé gbogbo Nàìjíríà mi tìtì wípé, ah, the wife of late singer Ìlérí Olúwalọ́ba Mohbad, the wife Ọmọ́wùnmí, has been arrested.
Ó ṣàrí pé post ẹ̀ lẹ́ni tó kàn kọ sórí status ẹ̀ láìjì orí bọ́n blog ti ṣe gbé Linda Ìkejì, everybody gbé kàn tí ẹ tiẹ̀ arrest ẹ̀ kẹjẹ́ kí Nàìjíríà shake, ká lè wò ó pé ah, lórí kíní yìí o, Yomi, for this one, ó ṣe dáadáa, ó ṣe tán. Ó ṣe tán, kò sọ̀rọ̀. I don't get it. Last year, bóyá bíi late last year, ó ti mọ over a year tí Yomi ti lọ sí border, tó lọ sí airport, tó lọ sí everywhere, bó ṣe ń lọ Kútọ́nù ẹ, òun lọ block border, òun lọ block kíní kan, Wùmí ò gbọdọ̀ travel. Ẹ̀yin gba ẹni Priscilla ṣe wedding tí Wùmí lọ sí Tanzania now, ó lọ, ó dé padà. Wùmí has been living her life, doing her business, selling, relating with people, attending events, doing so many things. I've not seen Omowunmi release a post or bí Wunmi ṣe. At least by now, ó ti yẹ kí everybody wá mọ̀. In fact, ó ti yẹ kí gbogbo Nigerians gan mọ̀ pé Wunmi o, tí nǹkan bá wà lọ́kàn ẹ̀ tó mú láyà gidi, àbí tí nǹkan kan ṣe gangan, ó máa kọ́ síta. Bó bá ṣe ń rí, ó máa kọ́. Ẹ lè wá blame ẹ o, ẹ lè bu at the end of the day, but ó máa kọ́ síta. If Wunmi has felt like maybe her life is under threat, wípé ó fi pé wọ́n track òun or anything, Wunmi á ti kọ́ or kó ti discuss ẹ̀ pẹ̀lú one or two people gan, bóyá ó sí o, àbọ̀yẹn tó ń bá sọ̀rọ̀, anything tó ti máa dé social media. But Wunmi has not come out to say like, oh, she feels maybe her life is under any threat. She has not come out to say like, ah, bóyá mo dẹ̀ wá ń lọ o, àwọn ọlọ́pàá kan lé mi o, àbí mo gba invitation o, mo ṣe kí náà, kò sí. In fact, during the case of DNA, wọ́n mú lẹ́tà lọ, wọ́n mú lẹ́tà lọ. This lady was the one tó jẹ́ kí ẹ̀yin gan mọ̀ lórí social media pé ibi tẹ́ ló ń fi lẹ́tà sí yẹn, mi ì sí ń bẹ̀ mọ́ o. Ibi tẹ́ ló ń fi lẹ́tà sí yẹn, mi ì sí ń bẹ̀ mọ́, mo ti wà ń bò mí. So I'm not getting it. If truly what these people come out every day, especially gbogbo ẹni tó máa dé, máa sọ òyìnbó, máa ṣe kiri kankan, ẹ wà ní diaspora, ẹ ń wá nǹkan káàkiri, ẹ ọmọ òun mi sọ fún pé àtóbijù sọ fún mi pé ẹ̀mí mọ́ sọ fún mi pé kiri kankan, èèyàn kan ti sọ fún yín wípé wọ́n ti confess, confession wà lọ́wọ́ òun, ẹ̀ẹ́dẹ̀ lọ bónítọ̀ òun yẹn. Ọ ẹ má bínú, ẹ̀yin tèmi, àbí sọ̀rọ̀ people yóò believe Yomi ni? Ẹ jọ̀ọ́, ẹ má, àbí ṣé mi mọ, ṣé wọn believe Yomi ni? Alice, mi lè wá sìn yìí, à kí bá Sister Temi sìn yìí o, àbí Mr Pythagoras o, àbí Mr Dawa o, àbí some other people náà kọ́ sọ fún mi pé à ẹ wá o, Wùnmí ti confess o wípé nǹkan báyìí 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 o, ah, máa wò pé ó kí o, Alice àwọn eléyìí tán sọ kínní yìí, wọn lè fún mi lófo o. Ṣé wọn believe Yomi ni? Ṣé gbogbo àwọn ẹni tó ń sọ wípé ah, Yomi will give us justice, gbogbo ẹni tó ń support Yomi yẹn, tó ń dáwó fún yẹn, tó bá jẹ́ wípé lóòótọ́ lówó yẹn rí, because ibi tèmi ti ń doubt nìyẹn. Because the honest truth is, I'm not going to give you my hard-earned money lórí nǹkan kan and you not going to and you not give me result on it. Me dẹ̀ ní bíẹ́ tó bá sọ fún mi pé à ká dáwó fún ẹ torí ẹ ti arrest ẹni yìí o, ó ti ka o, ó ti jẹ́wọ́ o, ó ti ṣe kinní kan, ṣe kinní kan, ṣe kan, tí mo dẹ̀ fún ẹ lówó, mo ń dúró de outcome, mo ń dúró de result now. So I'm definitely going to ask you, the money I gave you, what exactly happened to that money? Níbo ló fi gbé mi dé? So there's no accountability, nobody asking questions or anything. Ṣe feel pé lóòótọ́ pọ̀ people iná ń dáwọ́ yìí ṣá? Do you think, in all earnest, ẹ jẹ́ àwa sincere o, do you think these people are still the one contributing this money for this guy? Ah.
Ẹ ah, Dàmọ́lá ó ti ka ìyẹn, ti sọ̀rọ̀, wọ́n máa gbé Wùnmí. Ah, Wùnmí, if anybody is listening now, I tell you, you are being wanted. I just advise you, go and report yourself, go and ṣe kíní kan, ṣe kíní kan, ṣe kíní kan. I don't understand. One week ti lọ, 2 weeks ti lọ. What exactly is happening? The whole money. And there is one thing in all of this is the fact that tó dẹ̀ mọ̀ yín sọ pé ṣẹ́ra wà ní side bíbá yìí, Ọlọ́run, we are too gentle, we are too gentle, we are peacemaker. And ask me why. These are the people over the years that will tell you Nigerian police is compromised, the security agency is compromised, the police failed us, the kinikan kinikan failed us. And these are the same people. Gbogbo owó tẹ̀ ń dá fún Yomi yìí láti day one Yomi tẹ̀ tí ń dáwó fún, kí lọ́wọ́n owó tẹ̀ ń dá? Owó pé kó lọ bribe ọlọ́pàá, kó fọlọ́pàá lówó láti ṣe injustice, kó send owó sọlọ́pàá, kó fọlọ́pàá lówó láti oppress fellow citizen. That is what you guys have been paying this guy for. Everything then sọ wípé the Nigerian police have failed us, it is what you guys have been paying for, because you need that satisfaction, because you need that justification. Because me understand, in a country that has law and order, báwo lẹ ṣe ṣe débi pé ẹ̀ ń ra fridge? Ìbọ́dọ̀ yín náà lẹ ti sọ, wọ́n ra fridge fọlọ́pàá, ẹ̀ ń dáwó fọlọ́pàá. The 2.5 million tẹ̀ ń dá àbí ọ̀hún owó tẹ̀ ń dá, owó kí ni gangan? Is it that you are giving the money to, okay, ká gbà pé okay, 2.5 million tẹ̀ dá yìí, owó kí ni? Is it to sustain and maintain Yomi while he's in Abuja, or to go and give police to detain Damola illegally? Because we need to understand. Justice for man. Ẹ bá bí wọn pé kí ni reason tẹ ṣe, tó bá bí ẹlòmíì nù, most of them, kí ni reason tẹ ṣe ní interest ní justice ẹ? Torí nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad kó má ṣẹlẹ̀ sẹ́lòmíì mọ́, kó má ṣẹlẹ̀. But injustice tẹ̀ ń ṣe fáwọn èèyàn in the course of this justice nǹkan, ǹjẹ́ yìí ń rò wípé it is not right? Ó arrest ọmọ ọlọ́mọ látẹ̀kọ́ lórí case tó gbé lọ sí kóòtù lẹ́kọ̀ọ́ tó ń rí nǹkan kan bẹ́ẹ̀. Ó wá sọ fún pé òun lọ arrest the same person yẹn, ó gbé lọ sí Àbújá, and you guys were applauding him. Ẹ dáwó fún. Ó yá, owó tẹ wá dá yẹn, as of today, after 2 or 3 weeks at least, láti máa lọ síbi 3 weeks báyìí, kí ni nǹkan tó ti mú jáde? Yomi has been on justice for Mohbad at least atima close to a year or over a year. What exactly? Tell me one significant thing this guy has done. Àdúrà shut me. That's the only thing. Nígbà tó arrest Dàmọ́lá ń bíbá yìí tó ló gbé lọ sí Abuja or anything, you didn't see anybody on this side telling you like, ah, nǹkan tó ṣe o kò ṣe, because that was what this guy was expecting. He was expecting that emotional this thing from the people on this side. Kọ́ máa pariwo, "Ah, Yomi kò ní dá fún." Ah, nígbà tó rí nǹkan kan, ó lóun ti gbọ́ díò lọ́wọ́ ẹ̀ náà, ó ti lẹ́ẹ̀ ti lẹ́fídẹ́ǹsì wípé ó wà lórí fóònù ẹ̀, oní recording yẹn dání. Wèrè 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 tán deport láti Amẹ́ríkà yẹn náà tó ya tattoo sí gbogbo ara, ìyẹn náà dé cosmate ẹ̀ borúkọ ẹ̀, ìyẹn náà dé, mo wà lórí ìyẹn náà ń parọ́. Ah, information tó ń ní àtàbújá náà ti fóònù o, wọ́n ní Dàmọ́lá ti kà, ó ti sọ̀rọ̀ lọ, ó ti sọ kíní kan kíní kan. Ókè, kí ni Dàmọ́lá sọ? What exactly has this guy said? At least ẹ Dàmọ́lá sọ̀rọ̀ ẹ, kí lẹ fi mú, kí lẹ fi gbé jáde, kí ni nǹkan tẹ ti fi gbé jáde? Okay, kí ni next step? So underground selling náà lẹ ṣe fi sí as pé kidnapper ló jẹ́ àbí? Because these are the questions we still need to ask o, because èmi ò mọ ibi tí Dàmọ́lá wà lójú ti yín o. Níbo ni Dàmọ́lá wà? Because at least Yomi is not telling us anything again. Ó ti dákẹ́.
Wọ́n máa arrest Wùnmí, wọ́n máa take. I don't understand. Yomi, are you the first PPRO? Ṣé ìwọ ni PRO PPRO ọlọ́pàá ń sìn tó jẹ́ wípé ìwọ ló mẹ́ńtọ́ fẹ́ arrest àtẹ̀ntọ́ ní arrest? So mi dẹ̀ mọ̀ bóyá àbíṣàwà náà ò gbé Nàìjíríà rí ni. Lórí case, ọlọ́pàá máa fẹ́ arrest èèyàn kan, wọ́n á kọ́kọ́ sọ fún èèyàn kan pé ẹni yìí o, a máa arrest ẹ lórí homicide case yìí o, ẹni tá a fẹ́ lọ arrest nílé. Then onítọ̀hún yẹn á ti lọ sí social media, á ti lọ sí everywhere, lọ pariwo, lọ sọ̀rọ̀. Let's be sincere with ourselves now, because we need to start asking these guys some questions. Where is this guy? Ọmọ èèyàn kan náà ni now. Ìwọ ló arrest ẹ, ìwọ la rí pẹ̀lú last. Èmi ò dẹ̀ tí ì gbọ́ pé bóyá pé Dàmọ́lá upload síbì kan, àbí ó update síbì kan, àbó ṣe anything síbì kan. Ṣé underground cell náà ló ṣì wà? Abẹ́ ti charge ẹ̀ sí court? Àbí bóyá èmi dẹ̀kẹ̀rẹ́ mọ̀ pé bóyá ń gbà mí, mi kì í sí online o, kó má lọ jẹ́ pé èmi gan mò ń sọ̀rọ̀ sẹ́yìn o, kó má lọ jẹ́ pé Yomi ti wá sọ fún mi pé wọ́n ti charge Dàmọ́lá sí court, pé bóyá Kùjé ló wà tẹ́mi ò mọ̀. What exactly is going on? Wọ́n lè divert irú èmi yìí o. What exactly? Because lára àwọn question tó yẹ ká máa béèrè nìyẹn. Ẹ Sanshitu, wọ́n kúrò lórí case, wọ́n ṣe kí náà gan. That's none of our business. Sanshitu is none of my business. My concern is when will by November 11, we are waiting for outcome. Result là ń dúró dè ní November 11. So Josie should not come and tell us that the reason the sample was not taken is because I don't have a lawyer. It's none of our business. It is none of our business. Nǹkan tá à ń béèrè ni wípé on for us on this side, DNA is a must. A fẹ́ jẹ́ kẹ́ dójú tì wá o. That DNA is a must. So it's not about ẹ Sanshitu ó ti wá kúrò ìkíní kan. What's our business with that one? Ẹ tètè lọ pé kí ni lọ́ọ̀yà àwọn super vibes yẹn kọ́ ètè gbà kí lọ́ọ̀yà public yín tètè wọlé. This is the best time kí lọ́ọ̀yà public wọlé kó ètè lọ gba fáìlì yẹn lọ́wọ́ Sanshitu. Thank God, lọ́ọ̀yà tẹ̀ ń wá tẹ́lẹ̀, ẹni tí ò ní bẹ́ anybody sọ̀rọ̀, tí ò ní bá Sanshitu sọ̀rọ̀ ni. This is the perfect time fún lọ́ọ̀yà yín láti wọlé. Sanshitu gan ló hand over case, so kó lọ gba case file DNA. In fact, ẹ jẹ́ kó kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bí DNA. It is a must o. Me understand, less than maybe 2 weeks to November 11 táwa ti ń ganu, tá à ń dúró de pé a fẹ́ gbọ́ result, a fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀, tó ń lọ àbí anything. Ẹ wá dé, ẹ wá ń fún wa ní 2 weeks time. Ẹ èèyàn kan ti èèyàn lọ́ọ̀yà yín o ó withdraw. What's our business with that? We are not, èmi ò mọ tẹlomi o. I'm not in this whole thing. For me has gone beyond content. A bá fẹ́ catch cruise and catch cruise pẹ̀lú stupidity wọn and everything, because they are just naturally stupid. We can catch cruise with that, but lawyer Sanshitu, that's none of our business o. By now, what we should be expecting is Sanshitu lọ láàárọ̀, another lawyer ti dé lọ́sàn-án. By now, normally, irú ẹni yìí, ó ti yẹ kí Jòsí jáde. Ẹ bá tán TikTok ẹ restore account man yẹn padà, ẹ jẹ́ kó jáde. Orí TikTok yìí ni man yìí ti wá sọ fún wa wípé gbogbo nǹkan tí Sanshitu ṣe, òun ló tẹ́ òun lọ́rùn, òun ló bá òun lọ́rùn mu. So me understand, DNA yìí nǹkan kò bá yín lọ́rùn mu, because we need to understand o. So DNA kò bá yín lọ́rùn mu, àbí kílẹ̀ ń tà láti sọ fún wa? Ẹ wọ́n drop lórí DNA, but that's none of our business o. Lọ́ọ̀yà wo ló fẹ́ continue? Ṣé ẹ ti mú sample ni àbí what exactly is happening? Is it that wípé ẹ, because by now ẹ lè sọ fún apẹ tí ẹ ti mú sample, ṣé ẹ ti mú sample, ẹ ti ṣe test, wọ́n ti gbé result wá, Ẹ ti rí wípé kò ń ṣe nǹkan tó máa favour yín, òun ni lọ́ọ̀yà yín ṣe kúrò tó fi fẹ́ dá yín dá, àbí ẹ̀ tí mú sample rárá? Ẹ jẹ́ kó máa yé wa o. Ẹ jẹ́ kó máa yé wa. Critical thinker, ẹ pera yín, time tẹ máa padà rèé. Emperor yín mi mọ̀, ó ti fẹ́ máa act out of script tẹ fún. Ẹ tètè lọ gbé script yín lé lọ́wọ́, kẹ́ pé director yín. Ẹ tètè pé director yín pé emperor nínú fíìmù Jùmọ̀ǹgì tẹ̀yìnyá yìí, wípé mi mọ̀, ó dà ní pé ó ti ṣe ẹṣin gùn, ẹṣin fẹ́ là mọ́lẹ̀, kẹ́ tètè wá nǹkan míì tẹ́ fẹ́ ṣe, because gbogbo ìtẹ́ ń sọ yìí, èmi ò rí sense inú ẹ̀. I've waited since morning to wait, maybe because mo ń dúró pé at least Josie bíi 4, 5 ló máa ń jáde, bóyá ó máa jáde, bóyá a máa gbọ́ nǹkan kan àbá ní gbọ́ nǹkan kan. Mi understand. Critical thinker, àgbọ̀ nǹkan kan, ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni pé nǹkan kan ò ṣẹlẹ̀. Nǹkan ṣẹlẹ̀, nǹkan ti ṣe yín o, ọ̀fọ̀ ti ṣẹ̀ yín o. SAN yín ti lóhun ò ṣe DNA. Níbo la wà gangan? Fíìmù, because jẹ́jẹ́ wa la jókòó tẹ̀sán wípé emperor rí, òun nìkan ló ń wá justice. Ẹni tẹ wá sọ pé ó ń wá justice yẹn kò ní wá sìn yín dé agbada méjì odò kó wá yẹrí o, because I don't understand. This DNA is a must, it is sacrosanct, it is germane. Ah, me understand. Ẹ wá wọlé, àrí Jòsí láti bẹ́ẹ̀ bí 2 weeks. Next information tá a máa gbọ́, lọ́ọ̀yà ti withdraw. Ẹ bó ṣe withdraw yẹn, mi understand. Ẹ gbọ́dọ̀ jẹ́ kó clear sí wa. Ó withdraw, ṣé ẹ withdraw nu case DNA náà ni pé ẹ ìwà ẹ ní interest nínú case DNA mọ́, àbí mi mọ̀? Mo máa ní di benevolence ń bíbá yìí o, àbọ̀ wọn wo tún ni lọ́ọ̀yà bíi Mr Pythagoras. Mo máa ní ìdí yín wípé ẹjọ́ torí tọ́lọ́run, tí n bá ní case ní court, tí lọ́ọ̀yà mi bá wá tó bá lóun withdraw kúrò ní case yẹn, ṣó ti dá mi dá? Ṣé case mi yẹn ṣó sì wà on, àbó ti dá mi dá bí mi ní case mọ́? Because I need láti understand ibi tá a wà ń sìn yìí. Ṣé kò sí case DNA mọ́ ni, àbí DNA case? Because the last time we heard from the court is the fact that the court has given an order and that, okay o, go and take the sample and the DNA should be done. November 11, result là ń dúró dè. Sọ́ngbà tí lọ́ọ̀yà ti kúrò ń sìn yìí, ẹ jọ, ẹ bá ń lọ wá benevolence àti Mr Pythagoras o, cause mo need láti understand kíní legally. Legally, ń bo la wà gangan báyìí? Ṣé wọn ò ní case DNA mọ́ ni, àbí wọ́n sì ní DNA, wọ́n kàn ní lọ́ọ̀yà? Ṣé Jòsí ló máa dé court wá sọ pé, "My lord, olúwa mi, here is the result of my DNA"? Because me tí get yẹ báyìí, so mi fẹ́, because I need to understand. Ṣé Jòsí ló máa dé tó wá sọ pé, "Olúwa mi, ọ̀rọ̀ yìí mo jẹ̀bi pẹ̀lú àlàyé," àbí "Olúwa mi, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ ṣíjú àrùn wo oníbàárà mi"? Cause mo ní láti understand, cause ó ti fẹ́ máa dàbí fíìmù Àlàní Pọnmọlẹ́kún lójú mi báyìí. Ó ti fẹ́ máa dàbí mú fún olóṣà oko, cause me understand. Ṣé emperor ti kúrò lójú ogun ní báyìí, àbí àwọn gbogbo yóò àwọn fighter emperor, ṣé wọ́n ti kúrò lẹ́yìn emperor? Because me understand. First, critical thinker, wọ́n kúrò. Emperor, me understand. Lọ́ọ̀yà tó tún dúró tì yín, lọ́ọ̀yà tó ti kúrò. Ẹ jọ, lójú ogun tá à ń lọ yìí, because Rich Grace ti jẹ́ kó yé wa wípé it's a warfare, it's a battle. Ṣé nǹkan tẹ́ ń tẹ́ láti sọ ń sìn pé emperor nìkan ló kù lójú ogun? Ṣé wọ́n ti capture emperor ní báyìí? Because no, ẹ jẹ́ ká wà sincere o, cause lójú ogun, téèyàn bá kọ́ ọmọ lọ sójú ogun as an emperor, as leader, tí ogun bá wá le, tí gbogbo ọmọ ogun bá jápa and everything, tó wá kó emperor nìkan lágbàmí àwọn ọ̀tá, ṣé wọ́n ti capture emperor ní báyìí? Ṣé, cause èmi understand, cause gbogbo general ti sá lọ báyìí o. Ṣé wọ́n ti capture emperor báyìí, àbí emperor ti bógun lọ ní báyìí? Cause mo ní láti understand you, cause gbogbo kíní yẹn fẹ́ dà pé emperor ti bógun lọ o, àbí èmi ò ṣé mi mò ń ro kíní báyìí ni? Cause ó fẹ́ dàbí ẹni pé mi mò ń ro kíní yìí. Ọ̀rẹ́ emperor ti abẹ́ emperor ti ojú tó ti tàjò gbé sájò ni.
'Cause me understand, 'cause ààrẹ emperor mọ́ báyìí, and the last time we check, ojú ogun l'emperor lọ, àti rí gbogbo gladiators padà, gbogbo generals ti padà.
Jápa o.
Emperor ti jápa o.
Àbí ṣé emperor ti lọ sẹ́xile ni? Ọmọ, gbogbo ẹ̀ ti wá sú mi báyìí o. Mo ní láti mọ ibi tí emperor wà. Ẹ jọ, torí tọ́lọ̀, ẹ bá ń wá Sister Temi. Ẹ̀yin tẹ́ close mọ́ Sister Temi, tẹ́ ń bá Sister Temi sọ̀rọ̀, wọ́n gbọ́dọ̀ jẹ́ ká mọ̀ ibi tí father in law wà wà.
A ti ń béèrè láti
'Cause emperor ò lè lọ báyìí o.
Bí oṣù kan làwọn náà ti ń béèrè o. Bí oṣù kan làwọn náà ti lọ wà o. Sister Temi ò dáhùn o.
Ah, emperor wa ò lè lọ báyìí o, èmi ò lè gbà o, 'cause gbogbo ẹ̀ ó yẹ kẹ́ jẹ́ kó yé wa báyìí. Ṣé a ṣì wà lórí because I feel like for me and some other people on this whole course, what we've been waiting for, or what we are waiting for, is for that November 11 to come and we can get our final verdict. Ah, okay o, in the case of Liam versus Aloba and kinikan kinikan, ah, you are the father. Okay o, Promise is the father, àbí kán dẹ̀ sọ wípé Promise, you are not the father. Nǹkan tá à ń dúró dè nìyẹn. Me, I don't know about any other person, but that is what I've been waiting for. That by November 11, we are going to get the verdict regarding this DNA. And from there, we are going to move on. But àgbọ̀n kankan mọ́ now. From nowhere, emperor ti wọgbó, àárín kankan, gbogbo ọmọ ogun ti padà, kátikàti náà ń wí, bó ṣe ń bára wọn sùn, òun là ń gbọ́, eléyìí bẹ́yàn kan sùn, bí ìyá ṣe ń sọ wípé wùmí, èmi náà darúgbó, wọn yàn mí kò sàn wálẹ̀ o, ó sì wà lókè o, gbogbo nǹkan tá à ń gbọ́ nìyẹn. We don't need any of this. Ah, need anyone nu eléyìí. Níbo l'emperor wà? Senator Inch, Honourable Pork, gladiator kìnnì kan, barrister kìnnì kan kìnnì kan, ẹ bá wa wá emperor jáde, because gbogbo ìtẹ́ ń ṣe yìí, ẹ má sọ pé emperor ti bójú ogun lọ o. Ẹ má lọ sọ wípé emperor ti lọ kú sójú ogun, èmi ò ní gbà o. Ẹ má lọ sọ wípé emperor ti kú sójú ogun, èmi ò ní gbà. Ẹ má lọ sọ pé wọ́n ti capture emperor, mi ní gbà o. I need the emperor wa. So if Yomi is not ready to release the audio confession of Damola, our emperor should be ready to do DNA by November 11. Nǹkan tèmi expect, tèmi ń dúró dè ní pé by November 11 ní court, bí magistrate bá ṣe ń kà báyìí pé okay o, ah, Liam o is not the son of Promise o, àbí Liam o is the son of Promise o, Josade náà sókè sọ pé now tẹ́tí ṣe DNA, now ẹ jẹ́ kí mo ní àǹfààní àti pé mo láyọ̀ láti sọ fún yín pé ẹni tó pọ̀ ọmọ mi lélẹ́yìí. Very simple, because gbogbo answer, gbogbo solu, gbogbo justice yìí, èmi feel pé by before 11 ó ti, in fact, ìgbà tí Yomi jáde tó ní pé Dàmọ́lá ti confess, lèmi ti feel pé a lè má ní di DNA gan pé, because ìgbà tí confession ti wà látọ̀dọ̀ Dàmọ́lá, ìyẹn gan ti fún wa ní justice, ó ti yẹ ká mọ ibi tá à ń lọ. But tí Yomi bá lóun fẹ́ tọ́jú audio Dàmọ́lá, confession Dàmọ́lá, bóyá ìyẹn náà tún ti wà compromise, bóyá ọlọ́pàá tún ti compromise ẹ̀ mọ́ lọ́wọ́. Kí Jòsí November 11, Jòsí jáde, wọ́n ti ṣe DNA, n ó sọ fún wa pé ah, tó bá negative for positive, oní tó bá ti ṣe DNA, wà náà sí pé ẹni tó pa ọmọ ìdílé yìí. So I feel like before the end of November 11, at least before 10 p.m. Nigerian time ní November 11, ó ti yẹ kí gbogbo ayé lè mọ nǹkan tó pa Mohbad, because bàbá ẹ̀ sọ wípé tó bá ti ṣe DNA báyìí ò tí result jáde, òun á jẹ́ ká mọ̀. So I need to understand níbi tá à ń lọ sí yìí. Lọ́ọ̀yà wa kúrò, lọ́ọ̀yà ò kúrò, ìyẹn ò kàn mí. Maybe I just need enlightenment. Where exactly are we? Ṣé bí lọ́ọ̀yà ṣe kúrò yẹn, ṣé ẹ fẹ́ withdraw case, àbí ṣé result ti jáde ni lọ́ọ̀yà ṣe kúrò ni, àbí result tó jáde ni lọ́ọ̀yà ṣe kúrò? 'Cause I don't understand. The court has given you the right to go and take sample to To do your DNA, bó jẹ́ Nàìjíríà ni o, bó jẹ́ abroad ni o, kó jẹ́ anywhere tẹ́fẹ́, wọ́n ṣàti fún yín láì ẹ tiẹ̀ kọ́kọ́ ṣe ẹ̀kọ́ fún wa ná. So I'm still waiting for that o. Bóyá yẹn ni ò yé mi. Ṣé bí lọ́ọ̀yà ṣe kúrò sí yìí, ṣé wọ́n ti ṣe test yẹn ipe Josi ní ẹ̀sìn yìí ló máa gbé result lọ sí court lọ́jọ́ kí? Àbí mi get ẹ̀? Àbí result ti wà lọ́wọ́ court official ipe Josi nìkan ló máa kàn lọ dúró lọ gbọ́ result yẹn? Wọ́n bá dẹ̀ ti sọ result fún Josi, á dẹ̀ náwó sí pé á dẹ̀ sọ fún àwọn press àbọ̀ àwọn media. Journalist Arifa máa wà ń bẹ̀ lágbára Ọlọ́run, wọ́n á bá wa interview wọn, cause tí SAN ò bá ti sí ń bẹ̀, so Arifa ló interview SAN tẹ́lẹ̀. Tí SAN ò bá dẹ̀ ti sí ń bẹ̀, so Arifa ló máa interview Josi nìyẹn. Ẹ jọ, ẹ̀yin tẹ́ fẹ́ arrest Arifa, ẹ má arrest ẹ before 11.
Wọ́n ti fi èpè báyé, wọ́n ti fi èpè báyé sàn jẹ́ sàn bájá, sàn jẹ́ sàn bájá.
Ìyẹn ò kan èmi o. Kò sí time tó yẹ máa sá lọ lélẹ́yìí o. Arifa, ẹ gbọ́dọ̀ arrest. Ẹ bá fẹ́ arrest Arifa, ẹ lè arrest ẹ on the 12, but on the 11, ó gbọ́dọ̀ ṣe interview emperor fún wa ní court of law níbi tí wọ́n ti lọ ka result DNA. Àbí mi ni mo mi mọ nǹkan tí mo ń sọ ni? Àbí ṣé bí wọ́n ní pé wọ́n máa ka result DNA fún wa lọ́n the 11 ni náà? Àbí ṣé 11 náà ní kọ́ lọ mú sample ni? Ẹ jọ̀ọ́, ẹ̀yin tèmi, ẹ jọ̀ọ́, bóyá ẹ lè dá mi lóhùn àbí comment section. Ṣé sample náà fẹ́ lọ mú lọ́n the 11 ni, àbí result la fẹ́ gbọ́ lọ́n the 11? Àbí èmi ni mi mọ̀ nǹkan tí mò ń sọ?
Result ló yẹ ká gbọ́ lọ́sùn. Result ló yẹ ká gbọ́.
Ẹ náà wọ́n result ló yẹ ká gbọ́ báyìí, àbí?
Bẹ́ẹ̀ni sà.
Result lèmi ń dúró dé o.
Bẹ́ẹ̀ni.
Ahẹ́n. So result là ń dúró dé, èmi ò mọ tẹlòmíì. So by on the 11, DNA is a motive, ó gbọ́dọ̀ wà established. In fact, Yomi, that would be a good time for your FCID police to arrest Ọmọwùnmí. Bẹ́ẹ̀ bá ń wá, bẹ́ẹ̀ bá rí, on the 11, Wùnmí máa wà ní court. Ṣebí court lẹ ti gbé Dàmọ́lá, ẹ lọ gbé Wùnmí náà ní court. Ẹ lọ gbé ní court, cause ó máa wà ní court lọ́n the 11. Kẹ lọ gbé ń bẹ̀, cause mi ò understand you. A gbọ́dọ̀ gbọ́ result lọ́n the 11 o. Èmi ò mọ tẹlòmíì o. Result yìí, either negative or positive, a gbọ́dọ̀ gbọ́ lọ́n the 11. À ń dúró dè yín o, Yomi. Bí result bá ṣe ń jáde, in fact, nǹkan tó máa pay gangan kó lè dùn ní pé kó announce result kò negative, kí Wùnmí kàn jáde, kó jáde sọ́wọ́ Yomi FCID, kẹ́ máa gbé lọ sí Àbújá. Script tó máa dájú nìyẹn. Kí ni lágbájá ń sọ yìí?
Moderator.
Ráìpa máa arrest lágbájá yìí in November 11, the year was not stated in bo, so ó lè jẹ́ bí àbí 2046, àbí kí lẹ̀ ń sọ?
Year of the Lord ni.
Kò sí nǹkan tẹ́ ń sọ yìí o. By November 11, kọ́ lọ tètè lọ gbé emperor jáde o. Kékulé gbọ́ kó sọ fún toko, ẹ lọ wá emperor o. November 11, in 2 weeks time, àbí time wo ló máa bọ́ sí? A gbọ́dọ̀ gbọ́ result emperor. Result gbọ́dọ̀ jáde. The cause of death has to be established through the DNA. The paternity of Liam has to be established through the DNA. We are waiting for the possible cause of death through the DNA. We are waiting for the time of death through the DNA. We are waiting for the person who kpai this guy through the DNA. We are waiting for these things. DNA is a motive yẹn à ń dúró de o. So kọ́ máa lọ fi ìpè gbogbo ìtẹ́ ìṣe látàárọ̀ ẹ̀ ń rojọ́ ọmọ success sáà ṣe yẹn, ìyẹn ọ̀kan àwa o. Eyes on the target. We are waiting for the outcome of the DNA. So gbogbo ìtẹ́ ìṣe yẹn, I beg all justice seeker, tó bá jẹ́ pé ẹ tún máa lọ dá owó ni, ẹ jọ̀ọ́, ẹ tètè lọ dáwó fún emperor o, k'emperor jáde padà. This is not the time láti gbórí wọlé o. This is the time to come out to face this justice to the letter. Nǹkan tí èmi rò tí mo dẹ̀ ní sọ òun nìyẹn ní ṣókí. Ẹ ṣé gan, ẹ̀yin tèmi. Thank you very much, everyone. God bless us all. Let's have a wonderful evening.
Ẹ ṣeun ṣeun.
Tósìn ní sẹ́ ẹ ṣé sà.
Ọ̀rọ̀ yẹn lọ́gbọ́n yẹn o, ìròyìn
Ẹ jọ, ta ní ta tún lọ nílé ajé o?